Lórí ikú Mohbad, ọjọ́ 25 oṣù yìí nígbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ pẹ̀lú Naira Marley àti Sam Larry lákọ̀tun. Ní báyìí, gbogbo ètò ló ti tò pátápátá lórí bí gbajúmọ̀ olórin tàkasúfèé nni Abdulazeez Adésínà Fáṣọlá, ẹni táwọn èèyàn mọ̀ sí Naira Marley, Ọ̀gbẹ́ni Samson Owódùnní Elétù, ẹni táwọn èèyàn mọ̀ sí Sam Larry, àti Owódùnní Ibrahim, ẹni táwọn èèyàn mọ̀ sí Primeboy, tí wọ́n fẹ̀sùn kàn nípa ikú gbajúmọ̀ olórin nni olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ṣe máa fojú balẹ̀-ẹjọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2023 yìí níwájú adájọ́ ilé-ẹjọ́ májísrèétì Candide Johnson Courthouse, onídàájọ́ Sọ́tòbí Adédayọ̀ tó wà nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Ọjọ́ Ẹtì Friday ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2023 yìí ni ẹjọ́ tíjọba Èkó ń bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe nípa ikú olóògbé náà kọ́kọ́ wáyé níwájú adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, tí onídàájọ́ náà sì rọ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà nídìí ọ̀rọ̀ ọ̀hún pé kí wọ́n ṣohun gbogbo tó yẹ ní kíá, kí wọ́n má sì ṣe fi àkókò ṣòfò rárá, kí wọ́n rí i dájú pé wọ́n fojú Naira Marley, Sam Larry àti Primeboy hàn nílé-ẹjọ́ náà lọ́jọ́ 25 oṣù yìí. Ó ti lé lọ́sẹ̀ kan báyìí táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ju Naira Marley, Sam Larry àti Primeboy ṣaháàmọ́ wọn ní Pàǹtí nílùú Èkó, níbi tí wọ́n ti ń ṣèwádìí nípa wọn láti mọ ipa burúkú tí wọ́n kó nínú ikú olóògbé Mohbad. Bákan náà ni adájọ́ ilé-ẹjọ́ náà tún rọ gbogbo àwọn tó wà nídìí ìwádìí ẹjọ́ náà pé kí wọ́n ṣohun gbogbo ní kíá, kí wọ́n sì fìdí òótọ́ ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ láì fàkókò ṣòfò. Ó tún rọ àwọn ẹbí àti ọ̀rẹ́ olóògbé náà láti tètè ṣètò ìsìnkú Mohbad kó lè lọ́ọ́ sinmi. Lórí ikú olóògbé Mohbad yìí, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Èkó tó wà nídìí ẹjọ́ náà ti ní ìwádìí àwọn fi hàn pé kò sí ẹ̀rí kankan tó fi hàn pé Naira Marley halẹ̀ mọ́ olóògbé náà nígbà ayé rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn abẹ́ṣekáwọ́ rẹ̀ hùwà àìdáa sí olóògbé, àti pé kò sí ẹ̀rí kankan pé Naira Marley àti Sam Larry mọ nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tó gún olóògbé Mohbad lábẹ́rẹ́ kó tóó kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Bákan náà ló jẹ́ pé lọ́jọ́ 6 oṣù kẹwàá ọdún 2023 yìí ni ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Ìdòwú Owóhùnwá kéde pé nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tó gún olóògbé náà lábẹ́rẹ́ kó tóó kú, ọ̀rẹ́ olóògbé náà Ibrahim Owódùnní, ẹni táwọn èèyàn mọ̀ sí Primeboy, àti ọ̀gbẹ́ni Ayọ̀bámi Sadiq tóun náà jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn Mohbad làwọn fura sí pé wọ́n lọ́wọ́ nínú ikú olóògbé náà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ni olóògbé Mohbad kú lẹ́ni ọdún 27, táwọn èèyàn sì faraya lórí ọ̀nà tó gbà kú. Ẹ̀hónú àwọn èèyàn káàkiri ìlú ló tanná ran báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ ìwádìí ìjìnlẹ̀ lórí ikú tó pa olóògbé ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.